Ayé tó tó àkàmàrà, dem go dey monitor you like CCTV camera.
Right.
G-boy, ọmọ ya mi, má lọ gbọ́kàn anybody.
Ayé, ayé, ayé tó tó àkàmàrà o. Ayé, ayé, ayé tó tó.
Ayé tó tó àkàmàrà, dem go dey monitor you like CCTV camera. If you get money, my brother, ayé go talk your matter. If you no get money, wà ní olórí ibú ó tún ga pa. Ẹ̀bẹ̀ mo máa báyé, káyé má má bá mi jà. Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé.
Ayé tó.
Ọjọ́ náà rè bí àná nígbà tá a bẹ̀rẹ̀ sí ní kọrin. Àwọn wèrè kan ládùúgbò wọn níta ló gbéṣẹ́ ràn mí. Wọ́n lọ kó sí mọ́mí lórí, wọ́n ti fẹ́ fọṣẹ yí mi. Mọ́mí sọ fún mi pé kò mà sólórin ní family wa. Kò sẹ́ni tó máa tún mọ́ wa tàbá tún ní kó support wa. Ṣùgbọ́n jẹ́ ká pé ke Jésù mọ́ mọ̀ pé ó máa gbọ́ tiwa. Ẹni tó bú ẹlẹ́ni wò wọ́n sì máa padà ṣe tiwa. Dandan ni ó máa mẹ́kẹ̀ torí pé mi ò bá tèèyàn jẹ́. Àìtètè náwó lọ́mọdé ó máa ní lágbà. Mo ná ìnáwó lọ́mọdé o kì í ṣọ̀lẹ. Oyè best mother in the world, mummy tèmi ló máa jẹ́. Ayé Dubai, Canada, mummy tèmi gan máa jẹ́. Bí mo ṣe ń ronú máa ẹ̀gbìn bẹ́ẹ̀ yẹn gan ló ṣe máa jẹ́. Torí pé oúnjẹ ọmọ ó di dandan kí mummy mi jẹ́. Ayé tó tó àkàmàrà, dem go dey monitor you like CCTV camera. If you get money, my brother,
Ayé go talk your matter.
If you no get money, wà ní olórí ibú
ó tún ga pa.
Ẹ̀bẹ̀ mo máa báyé,
káyé má má bá mi jà.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé.
Ayé tó tó.
Òjò tó rọ̀ sí ewúro ṣèbọn ló rọ̀ sí sugar cane. Mo máa mékè láyé ìwọ mi ò fẹ́ mọ̀kàn tó máa take. Olúwa lolùṣọ́ àgùntàn mi, mi ò lè sọnù. Àwọn tó sọ̀sọ̀kúsọ lẹ́yìn mi kọ́ lọ́ mi ṣayé bá kó wọnú àwọn pàdé ẹ̀ wò wọ́n máa hate ẹ̀, wọ́n á bí ìfẹ́. Òkè àgbà tó fẹ́ gùn wọ́n fẹ́ stop ẹ̀. Ìwọ ni kò jára ẹ̀ pàdé mi wò, trust nobody. Tó bá ní plan láti ṣoríire, tell nobody. Aṣọ iyì kan máa fàyà mọ́ ẹ lára. Ayé lè o ọ̀rẹ́ mi, ayé máa le. Ojú la rí pàdé mi wo a oríkùn anybody. Electric wire ló sọ̀rọ̀ igi tó fẹ́ lọ fẹ́ yìí tì. Àwọn tó gbójúlé kọ́ má padà já ẹ sí kọ́tà tó bí ti roundabout. Ṣèbáyé ló ṣèjà tó fi kákò. Ayé tó tó àkàmàrà, dem go dey monitor you like CCTV camera. If you get money, my brother,
Ayé go talk your matter.
If you no get money, wà ní olórí ibú
ó tún ga pa.
Ẹ̀bẹ̀ mo máa báyé,
káyé má má bá mi jà.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé,
Ayé tó tó.
Ayé, ayé.
Ayé tó.
Ayé tó tó, ayé ló ṣe láti láfi kó, ayé ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Káyé má ṣe mí o, káyé má ṣe mí o, káyé má ṣe ní tó súnmọ́ mi ayé.
Ayé, ayé, ayé tó tó àkàmàrà o. Ayé,